Àwọn Fúlàní ti declare ogun against Yorùbá land. They have made that declaration. Wọn ò fi pamọ́. Wọ́n ti declare war against the Yorùbá. Wọn ò fi pamọ́ o. And as I am speaking with you, ìjọba àpapọ̀ gbọ́ gbogbo ìhàlẹ̀, wọ́n gbọ́ gbogbo ẹ̀, gbogbo bí wọ́n ṣe ń lérí pé ibi tó bá wà wọn làwọn máa gbé, ibi tó bá ní kí gbégbé àwọn máa gbé làwọn máa gbé, ibi tó bá ní kí tẹ̀tẹ̀ àwọn máa tẹ̀, ibẹ̀ làwọn máa tẹ̀. Ìjọba àpapọ̀ mọ̀ nípa eléyìí, wọ́n gbọ́ sí o. And the question is this: kí ni action wọn? Kí ni ìgbésẹ̀ wọn?
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Kí ni ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ gbé? Ṣùgbọ́n ọmọ Yorùbá, ṣé ẹ mọ̀ pé àwa ti ń tẹnu mọ́ tipẹ́tipẹ́tipẹ́tipẹ́? Ẹ wá jẹ́ kí n sọ àṣírí kan fún yín. Ìyà tó ń jẹ ìran ọmọ Yorùbá, mo ti sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn mẹ́ta ló wà nídìí ẹ̀ o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó dẹ̀ wá díẹ̀ yìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ fọwọ́sowọ́pọ̀ ni o láti fi ìyà jẹ ìran ọmọ Yorùbá. Mo dẹ̀ ń sọ, tó bá sọ pé fìyà ń jẹ ìran Yorùbá, kì í ó tún lójú àwa tó fìyà ń jẹ, not the elite, the common people of Yorùbá land. Àwọn ni wọ́n mọ̀ọ́mọ̀ pinnu àti fìyà jẹ. Kò dẹ̀ sí ọ̀nà tó lè fi ìyà jẹ yín ju pé ilẹ̀ tó jẹ́ ti bàbá ńlá yín, wọ́n á gbà wọn ní kẹ́kẹ́ láṣẹ lórí ẹ̀, wọ́n á sọ yín di ẹrú lórí ilẹ̀ yín. Mi ò ṣẹ̀ṣẹ̀ máa sọ eléyìí o. Ẹ wo àwọn nǹkan, ẹ wo àwọn ìgbésẹ̀ táwọn Fúlàní gbé lẹ́nu ọjọ́ mélòó kan yìí. Kí Tinubu tó jẹ president, mo ti sọ fún yín o, mo ní Tinubu ò lè ríjọba ṣe, àbí mi sọ ọ́? Tí n bá sọ̀rọ̀ fún yín, mo mọ tí mo rí tí mo fi sọ̀rọ̀, torí pé kí ni? Ọlọ́run tó dá mi, tó bá mi rìn ìrìn àjò, ó dá mi tán, ó jẹ́ ó ṣe mí ní èèyàn pípé, ó dẹ̀ ń fi nǹkan hàn mí. Tí n bá dẹ̀ ti ń rí, tí mò ń gbọ́, tí mò ń wú yí ni mò ń gbé wá sọ fún yín. Ẹ̀yin lẹ̀ fúra, ẹ̀yin lẹ̀ kíyèsára kẹ́rọ̀ mi lè wọ akíyẹmí ara yín. Ṣùgbọ́n síbẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tí ẹ máa gbé jáde, ọ̀tọ̀ lélẹ́yìí tá a máa gbọ́, ọ̀tọ̀ ní ìyà, ìyà, ìyà tó tó ìyà pọ́nmi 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 kórópá, ìyà tẹ́ ẹ̀ ń jẹ. Ọ̀tọ̀ ní security ò sí àti rídógún. Look, èmi á sòótọ́ fún yín o. Ẹni tó bá létí ni kó gbọ́ o. Níwọ̀n ìgbà tí n bá wà láyé, tí mo wà láàyè, tí mo mí, tí Ọlọ́run tó ní ẹ̀mí mi ò ti sọ pé mú wá máa bọ̀ ọmọdé wálé, tí mo sì wà lórí ilẹ̀ èèpẹ̀, mi ò ní dákẹ́ láti pariwo fún ìran ọmọ Yorùbá. Àyàfi tí iye yín bá sọjí, àyàfi tí ọkàn yín bá sọjí, àfi tí ojú yín bá là, tètè yín là, tẹ́ ẹ rí òtítọ́ wípé àwọn pípọ̀ yóò fẹ́ yín fẹ́ rere nínú Nàìjíríà tẹ́ á sí. Àfi bẹ́ẹ̀ nìkan ni mo lè dákẹ́, láìsí pé ẹ bá ronú pìwàdà, tẹ́ ẹ rí òtítọ́, tẹ́ ẹ rí wípé Yorùbá yìí, a wà nínú oko ẹrú, a wà nínú ìgbèkùn. Láìsí bẹ́ẹ̀, mi ò ní dákẹ́sẹ́. Sunday Adéyẹmọ kígbe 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 o. Ẹ tiẹ̀ wá ní sùúrù kí n fi ọ̀rọ̀ Sunday àwọn Adéyẹmọ kí tiẹ̀ fìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ǹjẹ́ ẹ gbọ́ àwọn ìhàlẹ̀ tí àwọn olórí àwọn Fúlàní tí wọ́n halẹ̀ lẹ́nu ọjọ́ bíi mélòó kan yìí? Tẹ́ ẹ bá gbọ́ kankan, ẹ gbọ́ nípa ìpàdé tí wọ́n ṣe, tí wọ́n láwọn ń gbé vigilante wọn bọ̀, vigilante màlúù, pé ó bọ̀ nílẹ̀ Yorùbá. What an insult! Àbùkù olóròǹbó. Tẹ́ ẹ bá gbọ́ kankan, ẹ gbọ́ nípa olórí àwọn Miyetti tó sọ pé ibi tó bá wù gbégbé òun ni gbégbé ń gbé, pébi tó bá wù tẹ̀tẹ̀ àwọn ní tẹ̀tẹ̀ àwọn máa tẹ̀. Ẹ gbọ́ nípa ẹ̀. Méjì yẹn mo fẹ́ sọ̀rọ̀ lé lórí fún yín lẹ́nu. Lẹ́yìn yẹn, màá wá fún yín ní information tó jiná nínú. Ẹ̀yin dẹ́ wà ní certain agbègbè tó bá wù yín, ẹ sùn tẹ́tẹ́rẹ́, ikú wọlé tọ̀ yín, ẹ mọ̀. I received informations. Àwa ń gba information. Tó bá wá wọ ìyẹn ni máa sọ last advice mi fún ẹ, kó o lè ran ẹnìkan lọ́wọ́. Dúró, má lọ lórí ètò yìí, máa pín so that kó lè dọ́dọ̀ ẹni tó yẹ kó gbọ́. Mo ṣẹ̀ṣẹ̀ ṣe daddy mi, ẹ̀yin mummy mi tẹ̀tẹ̀ sí Nàìjíríà, ẹ pín program yìí dọ́dọ̀ àwọn àbúrò yín tó wà lé, dọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n yín tó wà lé, lọ́kùnrin ni lóbìnrin ni, ká lè gbọ́ information yẹn. Tí ọ̀rọ̀ tá a fẹ́ sọ, information tá a fẹ́ fún wọn, tó bá jọmọ́ ọ̀dọ̀ tiwọn, kán lè tètè fúnra. Ojú làlá kan fi sọ́rí ọmọ yẹrí ẹ oko. Number one, hey, tí n bá sọ̀rọ̀ fún yín pé Fúlàní ló ní Nàìjíríà, ilẹ̀ Yorùbá ní tiwa, but Nàìjíríà táwọn Bìrìtì kó dá sílẹ̀ yìí, àwọn Fúlàní ló ní. There's no doubt. Ẹ má jà tọ́ra wa jẹ. Fúlàní ti prove ẹ fún yín ní gbogbo ọ̀nà báwọn ló nílẹ̀. Fúlàní ṣe débi wípé etí òkun, omi tí Ọlọ́run ṣe fún yín, tó ṣe fún ìran ọmọ Yorùbá, Wọ́n ṣe òfin jáde wípé gbogbo omi tó gba etí òkun kọjá, kó di ti ìjọba àpapọ̀, kí Nàìjíríà má láṣẹ lórí ẹ̀ mọ́. Á wá jẹ́ wípé àwọn federal government la máa pàṣẹ omi wọ̀nyí. Ta dẹ̀ ní omi? Ta ló ta ní federal government? Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé rí Yorùbá, mi ò ní dákẹ́ àti sọ̀rọ̀. Ẹ má sọ pé tí mo sọ lánàá, mo repeat ẹ̀ ní gbogbo. Keep on repeating it until you yield, until you listen to me, until tẹ́ ẹ bá take necessary action. Ẹ má jẹ́ tọ́ra wa jẹ. Ṣé bí nǹkan tí ẹ ṣe rí yìí tó tiẹ̀ dùn mọ́ yín nínú mi? Ọ̀tọ̀ la pariwo lọ́dún kẹta, àwọn èèyàn forí rọ Nàìjíríà bó ṣe rí sẹ́nu yín dùn. Bàbá náà jáde á ní kò dùn mọ́ òun nínú, ọkùnrin ajáde á ní kò dùn mọ́ òun nínú, obìnrin ajáde á ní kò dùn mọ́ òun nínú. 2021 dé, the same thing ní ẹ̀dùn pọ̀, kò dùn mọ́ yín nínú, ó ń lé sí. 2022 ń ṣe ni kò dùn mọ́ yín nínú, síbẹ̀síbẹ̀ ó nira sí. Ẹ̀tún wọ 2023, níṣẹ́ ló le kókókókókó. 2024 tẹ wá wọ̀ yìí, ó wá bùn àyà wá bùn, ó kọjá àfẹnusọ. I will keep on telling you the truth. Now, ẹ tí wọ́n bí kẹjẹ ká bára wa sọ̀rọ̀. Àwọn British ń prove fún yín pàwọn ló nílẹ̀ yìí. Àrà tí ìran ọmọ Yorùbá ò lè dá lókè ọ̀yà, àwọn á sọ fún yín pé àwọn máa wọlé Yorùbá, àwọn dẹ̀ máa dára yẹn, kò dẹ̀ sí tẹ̀ máa ṣe, and they are doing it. Mo sọ fún yín nígbà kan rí, mo ní ní Ondo State, Federal University of Technology ní Àkúrẹ́, FUTA náà gbé, wọ́n fẹ́ yan vice chancellor tuntun. Mo fẹ́ sọ fún yín ká ẹ lè mọ the level tí agbára tí àwọn Fúlàní ní. Wọ́n ní agbára lọ́dọ̀ wọn, wọ́n ní lórí ilẹ̀ yín ju ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá lọ. And that is every necessary plan tí wọ́n put in place. They will dominate Yorùbá land. Ẹ̀yin àgbààgbà làánú ṣe mí fún, àánú rẹ̀, ẹ̀yin ọ̀dọ́ làánú ṣe mí fún. Federal University of Technology, wọ́n fẹ́ yan vice chancellor tuntun. Àwọn ọmọ Ondo State tó contest, wọ́n lọ bí mẹ́rin àbí márùn tó jẹ́ ọmọ Ondo State, tó jẹ́ professors, tó jẹ́ proper academicians, tó jẹ́ ọmọ Ondo State. That very university we are talking about is in Ondo State capital, Àkúrẹ́. Àwọn other state tí wọn ò kì í ṣọmọ Ondo State, ṣùgbọ́n tó wá from other states, tó jẹ́ Yorùbá, àwọn ń lọ bí mẹ́rin náà àbí márùn. Àwọn tó wá jẹ́ Fúlàní tó wá from the north, táwọn náà jẹ́ professor, àwọn jẹ́ méjì. Ẹ má sì mí gbọ́ o. Àwọn ọmọ Ondo State jẹ́ mẹ́rin, àwọn outsiders àwọn jẹ́ mẹ́rin tó jẹ́ Yorùbá state, wọ́n jẹ́ mẹ́rin. Then àwọn tó jẹ́ Fúlàní tí wọ́n wá from the north, I think one person from Kaduna, another one from Niger rather, Niger State, àwọn jẹ́ méjì. Ní ẹgbẹ́ tó surprise mi tí mo fi ń sọ̀rọ̀ tí mo ń sọ yìí, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbé wọn yẹ̀wò. Ṣẹ́wọ̀n ó ní procedure tó fi máa yan ẹni tó jẹ́ vice chancellor. By the time tó ní kálukú tó bá rí kó ẹni merit yẹ, tí ò bá ní political backup, wọ́n lè yẹ dànù, kán gbẹ́ni tí ò merit yẹ, kán gbé síbẹ̀. That is Nigeria for you. Tó bá rí pé ní ìwé ẹ pé, orí ẹ pé, gbogbo nǹkan ẹ pé, tí ò bá ti ní backup, tí ò ní political leader kankan, tí ò ní ẹnikẹ́ni, wọ́n á yẹ dànù. Wọn ò fẹ́ mọ̀ bóyá ó pé kò pé, wọ́n máa yẹ dànù ní kó o tó ṣẹ́jú ẹ, wọ́n á gbẹ́ lòdì síbẹ̀. To cut the story short, ẹni tó jẹ́ sẹ́ríkì Fúlàní ní Sásá nílùú Àkúrẹ́, ó ní láti máa pè, ó ń pe governor, ó ń sọ fún yín pé òun ní candidate, ẹni tó fẹ́ kó ṣe VC FUTA. Kí ibo ní ẹ̀rọ ti kọ́ra? Ẹni tó jẹ́ sẹ́ríkì ní Àkúrẹ́ ń bí àti senator kan ní north, wọ́n jọ jẹ́ iye kan, bóyá ìlú kan náà ti wá, bóyá ọ̀rẹ́ ni wọ́n. Àwọn méjèèjì náà jọ tó ṣẹ́, wọ́n dẹ̀ gbọ́ fóun ṣọ̀kan, wọ́n jọ ń pe gómìnà, wọ́n sọ fún yín pé àwọn ní candidate tí wọ́n fẹ́ kó ṣe VC Federal University of Technology. Candidate tí wọ́n pick, ọmọ Fúlàní ni o. Kó tó di pé ọ̀rọ̀ yẹn dariwo, kó tó di wàhálà, kan tó wá fagídí, kan tó yan ẹni tó wà bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́, obìnrin tó wà bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Tí ó bá ń ṣe wípé ẹni tí wọ́n tó jẹ́ gómìnà nígbà yẹn tó fárígá délẹ̀ ni, màá guarantee yín wípé wọ́n á tó iṣẹ́ yẹn. Ibi Federal University ni, kò sí tẹ́fẹ́ ṣe. It belongs to the federal government. And who is the federal government? The Fulanis. Wọ́n á tó máa gbélé lọ́wọ́ Fúlàní á di VC yín lákùrẹ́. Kò sí tẹ́ ẹ máa ṣe. Fúlàní ti sọ fún yín pàmò lónìí Nàìjíríà, and they are still proving it to you. Yet Yorùbá ò ní kankan ṣe pẹ̀lú security threat tó wà nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí. Mo ti expect Káwọn àgbààgbà ti máa pe ìpàdé, kí kábíyèsí Ọ̀jájá kó ti máa pe ìpàdé, kí bàbá mi Ààrẹ Ọ̀nà Kakanfò kó ti máa pe ìpàdé, pàdé pé gbogbo nǹkan tó yẹ tó ṣiṣẹ́ lé lórí gan, gbogbo ẹ̀lẹ́ ti sọ́dọ̀ ṣèlú. Bá Ààrẹ Ọ̀nà Kakanfò bá pe ìpàdé lẹ́ni, ẹ̀yin kan máa kóra yín jọ sẹ́gbẹ̀ẹ́ kan ní ẹ máa yín mú sí ni. Kí ló pè? Ṣóun ló yẹ kó pè? Irú èèyàn wo ni gángan kó kẹ́ kó ṣe ń ṣe lọ? Ẹ bẹ̀rẹ̀ sí ní bu, ẹ bẹ̀rẹ̀ sí ní lábìsí ẹ̀. Ṣùgbọ́n mo ń sọ, mo tún sọ, olóyè ọba wọn sọ́dọ̀ ọmọdé yẹn tí mo bá ti sọ pé bóyá kó pè pàdé yìí kò bá wọn ṣe níbí Nàìjíríà tó fojú rẹ wọ́n ọmọlọ́mọ, torí pé Nàìjíríà ara wọn kò tọ́, ara wọn kò títọ́, torí ọmọlọ́mọ sòótọ́, ẹ sọ di ẹ sọ de ẹni burúkú, ẹ sọ de èèyàn burúkú, ẹ kún lọ́dà tí ò yẹ kẹ́ kún. Nàìjíríà, God will judge. Ọlọ́run máa ṣe ìdájọ́. Ẹ gbogbo yẹn ni mo jẹ́ o, ẹ lè mú jẹ́, ẹ lè escape ẹ láyé. Point kan mo sọ fún yín o, Fúlàní prove yín báwọn lónìí ilẹ̀ yìí o, and they are doing it. Ní nǹkan bí ọdún díẹ̀ sẹ́yìn, èdè àìyedè wáyé láàrin àwọn Fúlàní àti Yorùbá l'Ondo State yìí. Mo rò pé ibi tí wọ́n ń lò yẹn, ibẹ̀ yẹn ti ń fún wa ní wàhálà. Gómìnà Ondo State ìgbà yẹn, ó wá pàṣẹ, which is Gómìnà Olúṣẹ́gun Mímíkò, ó wá pàṣẹ pé ẹ lọ kó àwọn Fúlàní kúrò níbi tí wọ́n wà yìí, ẹ lọ get ilẹ̀ míì kẹ́ ẹ kó wọn lọ bẹ̀ kán máa wà níbẹ̀. Ibi tó bá kó wọn lọ, ṣáṣá náà máa ń pè é gẹ́gẹ́ bí èdè wọn, ṣáṣá. Bóyá ọjà ló jẹ́ ṣáṣá o, bóyá òun ní kára kò yé mi, àwọn náà mọ bá ṣe ń pè é, mo sábà pé ṣáṣá náà ń pè bẹ̀. Wọ́n wá arrange ibẹ̀, ilẹ̀ Ondo State ní o, government land. Wọ́n kó wọn lọ bẹ̀. Nígbà tí wọ́n máa débẹ̀, ibi tí wọ́n arrange fún wọn, wọ́n gba gbogbo ibẹ̀ pátá, débi wípé sẹ́ríkì Fúlàní nínú ṣáṣá yẹn, ó ń ta ilẹ̀ fún ọmọ Àkúrẹ́ fún ara ẹ̀ l'Àkúrẹ́ yìí. Mo ní evidence ẹ̀dá ní màá prove ẹ̀ fún yín. Èmi ni mo sọ̀rọ̀, Ọmọlúkà ni mo ń jẹ́. Ẹni kí n jáde kí n prove ẹ̀, màá prove ẹ̀ fún yín. Ẹ má ṣì mí gbọ́, orí mi ò dẹ̀ kú. Mo mọ in tó tọ́, mo dẹ̀ mọ in tó yẹ. Tí Fúlàní bá ra ilẹ̀ níbí, tó ra ilẹ̀, tó rà á, tó dẹ̀ ṣe documentation ẹ̀ tó pé pérépéré, àrà tó bá wù ló lè fi dá fún ẹ o. Tó bá wù kó ta fún ẹ ní millions, tó bá wù kó ní gold ní kókó wá, àrà tó bá wù ló lè fi dá. Ó rà ní legally, òfin ní. Mo mọ ìyẹn. Yàtọ̀ sí pé wọ́n kó wọn lọ́bẹ̀, ilẹ̀ ìjọba, that land belongs to Akure North Local Government. Ilẹ̀ Àkúrẹ́ North Local Government ní ilẹ̀ yẹn. Wọ́n kó wọn lọ́bẹ̀ pé kí space lè wà. Wọ́n ti expand díẹ̀, wọ́n gé ilẹ̀, wọ́n ń gé ta fún àwọn ọmọ Yorùbá. Àwọn òpònú ọmọ Yorùbá kan tún lọ ń ralẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní bẹ́ẹ̀. Mo ń sọ fún yín wípé Fúlàní prove ẹ̀ fún yín sẹ́pà àwọn ló nílẹ̀, àwọn ló ní Nàìjíríà, and they are proving it to you. Àwọn òpònú ọmọ Yorùbá lọ ń ralẹ̀ lọ́wọ́ Sẹ́ríkì yìí o, ní ṣáṣá yìí o. Mo ń sọ fún yín ní débi mọ̀ ni wọ́n mú mi lọ bẹ̀rẹ̀ pé kí n wá ralẹ̀. Èmi ni mo sọ pé mi ò fẹ́ ṣáṣá. Bẹ́ẹ̀ ni reality lẹ́gbọ́n yẹn. Yorùbá o. Fúlàní ń prove fún yín báwọn ló nílẹ̀. Ilẹ̀ ẹ̀yin fúnra yín tọ́lọ́run fi jogún fún yín, màmí yẹn ti kún yìí, kò ní bàjẹ́ fún yín, màmí ẹ káàbọ̀. Ilẹ̀ tọ́lọ́run jogún fún yín. Gómìnà Mímíkò ló kó wọn lọ bẹ̀ nípa ẹ jòkó síbí. After tí wọ́n débẹ̀, as I'm speaking with you, tó o bá jọ ọmọ Yorùbá, tó o bá wọ ibẹ̀ yẹn lọ, tó o ta fẹ́lẹ́fẹ́lẹ́ níbẹ̀, ó di gbére ní òun ò ní rí ẹ mọ́, ó lọ́nu o. Tó o bá lọ bẹ̀, tó o lọ ta fẹ́lẹ́fẹ́lẹ́, tó o lọ sọ̀sọ́kúsọ tàbí o lọ ṣèṣekúṣe níbi tó ń pè ní ṣáṣá yẹn, ilẹ̀ bàbá ẹ, ilẹ̀ bàbá mi, ilẹ̀ ìrandíran mi, Fúlàní máa wọ́n bá gbé ẹ níbẹ̀, wọn ò ní rí ẹ mọ́ láyé. Point kan. Yàtọ̀ sí yẹn, ṣe ẹ rí ṣáṣá tẹ́ tún wò yẹn, ibẹ̀ ó dàbí ilé agbára wọn ni, níbi tí wọ́n ti ń prepare àti lọ ṣọṣẹ́, ibi tí wọ́n ti ń prepare àti lọ dára. A gbọ́ from reliable source ibẹ̀ ní ṣáṣá yẹn, àwọn tó ń jíyàn gbé, wọ́n lọ bẹ̀ lọ rent ìbọn. Ó níbi tí wọ́n ti lọ gba ìbọn níbẹ̀ tí wọ́n lọ fi ń ṣọṣẹ́ káàkiri. Ìkan wà tó ti ń ta màlúù, wọn pè bẹ̀ ní Ṣàngó, ọ̀nà Àkúrẹ́ North yẹn náà wà lọ́nà Ìta Ògbólú. Ṣàngó náà ń pè bẹ̀, màlúù ni wọ́n ń tà bẹ̀. Ọjọ́ kan náà fún wa ní information pé wọ́n kó odindi mọ́tò ńlá kan ni wọ́n fi load ìbọn wọ inú Ṣàngó yẹn. Ṣé wọ́n tó gbọ́ Fúlàní ló fẹ́ wọnú Ṣàngó kó fẹ́ lọ máa wá ìbọn? A sọ fáwọn tó yẹ ká sọ fún gbà yẹn, but they did nothing. Wọ́n sọ fún wọn ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, torí pé kí ni ẹ ní ẹ, there's no plan láti make sure pé provide the proper security. Gbogbo àwọn people ilẹ̀ mọ̀ as pé ipò tọ́lọ́run fi ní sí pé I'm the governor or I'm this, that, and you want to protect the life and property of the people of this state. A ti fún yín láwọn clue yẹn pé ẹ wo situation báyìí, gbogbo àwọn mọ́tò táwọn people yìí ń kó wọlé, wọ́n sọ fún yín pé wọ́n kó màlúù wá, wọ́n sọ fún yín pé wọ́n kó ata wá. Ẹ jẹ́ kí thorough screening kó máa wáyé. Ẹ máa yí àwọn mọ́tò yìí wò, wọ́n fi ń kó nǹkan wọlé, ṣùgbọ́n wọn ò dáhùn, ọ̀rọ̀ wa ò jọ wọ́n lójú. By now, mo guarantee yín ni weapons tó wà nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ tó fẹ́ fi pa yín, tó máa fi gé orí gbogbo yín dànù, tó máa fi yìnbọn sórí yín, torí yín máa túká, agbára yín ò gbé, ẹ̀mí yín ò gbé mọ́. Citizen AY, God will continue to bless you, my daddy. Thank you. You are welcome. Ẹ ti gbàgbé ọmọ yín, no problem. Ìbọn tó fẹ́ fi fọ́ orí yín dànù, ó wà ní Ṣàngó, ó wà ní Ṣáṣá. Ẹ wá gbọ́ gbogbo eléyìí tí mo sọ yìí tún wá kéré, ó tún kéré o. Ṣé ẹ wá rí, mo sọ fún yín, ṣé ẹ rí base eléyìí tó yìnbọn pè ní base, kí ni àbà tó jẹ́ ti Fúlàní tó wà ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn àbà tó ń ṣe ṣúkẹ́ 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 tó ń ṣe káàkiri, tó jẹ́ pé ẹrù náà kó dà síbẹ̀. You won't believe it. Gbogbo ẹni kan rí pé àbà rèé, kì í ṣe gbogbo ohun tójú bá rí la máa lè sọ jáde, kì í ṣe gbogbo ohun tá a bá rí la máa sọ. Ṣùgbọ́n mo sọ eléyìí fún yín kẹ́ bá lè mọ̀ ní pé Yorùbá ti sun àsọpara sẹ́ẹ̀. Àwọn ẹ̀dẹ̀ kí ẹ lẹ́ẹ̀ní gbọ́, ẹ máa ready àti withstand tójú yín bá rí. Wọ́n á pọ̀ ọmọ ẹ̀, wọ́n á pàyàwó ẹ̀, orí ẹ̀ gan wọ́n yìnbọn sí, wọ́n á fọ́ bọ́n torí bọ́lá orí inú ọ̀rọ̀ kan ti rú àwa wọ̀nyí mọ̀ ìta ké apariwo, ó mọ ọgbọ́n tá dá tàbí ṣaláàbò lé wa lórí. Àwa ò ní bá wọn pín nínú ẹ̀. Etí la máa fi gbọ́, ojú la máa fi rí èrè àwọn ẹ̀mí búburú ẹ̀ ní ìka ènìyàn. Fúlàní lórí ilẹ̀ ẹni, ilẹ̀ tí Ondo State government yà sọ́tọ̀ fún wọn pé kí wọ́n ti bẹ̀ tajà, wọn ò gbé fún anybody. That land is not a sole property of anybody. This very ilẹ̀ now, Fúlàní ta ilẹ̀ fún ìwọ tó jẹ́ ọmọ Yorùbá, ọmọ ilẹ̀ Àkúrẹ́. Fúlàní ta ilẹ̀ fún ọmọ Àkúrẹ́, ilẹ̀ ìjọba. No, please try to understand what I'm trying to say. Does that even make sense? Can you go to Niger State or Kaduna or Zamfara or Sokoto or Kano or Jigawa or Borno kó ló fẹ́ lọ dá àṣẹ ilẹ̀ pa níbẹ̀? Ọmọ Yorùbá, Yorùbá ń ra ilẹ̀, ilẹ̀ tó jẹ́ tìjọba, tí ìjọba yà sọ́tọ̀ pé ẹ̀yin Fúlàní ẹ máa tajà yín bí, ẹ̀yin Haúsá ẹ máa tajà yín. Wọ́n tó tà fọ́mọ ilẹ̀ Yorùbá fúnra wọn. Màmí olórí olórí bí ó tó jọ mẹ́ta o, wọ́n tọ́ ọmọ ẹ̀tọ́ wọ́n béèrè ọmọ ẹ ò ìyá jókòó lérè iye mi ò iye màmá gbẹ́dàn o má kí ẹ iye mi o, ìyá jókòó lérè ọmọ bàtà rẹ wà táwọn bí ọ. Ẹ máa jẹ́rí tèmi bá ń sọ̀rọ̀, ó ní tèmi rí. TJ Baba, God will bless you. Thank you. Gbogbo ẹ̀yin tẹ́ fún mi ní rose, tẹ́ fún mi ní gift, Ọlọ́run àpọ́n mi lé o. Ẹ ṣé, mo dúpẹ́, mo appreciate. Fọlá, thank you. Money gun ní ká ẹgbẹ́ wa, ẹ mo rí ká ẹyà délé ní ẹgbẹ́ money gun wọlé tàbí lion. Àṣé mo kéré jù ní ẹgbẹ́ lion wa, ẹ jẹ́ kó ya pàmì jẹ, mo gbà, ẹ jẹ́ kó ya jẹ. Oh God. Mo rántí nígbà kan àwọn information kan jáde, wọ́n ní ní àwọn agbègbè kan ní Ìṣẹ̀ Èkìtì, wọ́n láwọn Fúlàní. Ẹ̀yin tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ ti ń tẹ̀lé mi tipẹ́tipẹ́, ẹ rántí pé mo sọ̀rọ̀ yẹn jáde nínú program mi. That was around two, I think it's about 2 years ago or 3. Ní àwọn agbègbè kan, wọ́n pè bẹ́ẹ̀ ní Ìṣẹ̀ Èkìtì, wọ́n ní àwọn Fúlàní kan wọ bẹ̀, they are more than 1,000. Wọ́n wọ bẹ̀ tógúntógún tógúntógún, tìjàtìjà, pẹ̀lú weapons. Wọ́n wọlé síbẹ̀. Nígbà tó wá di, mo rò pé lẹ́yìn oṣù kan tó ti wọ bẹ̀, lára wọn wá sáàárín ìlú, lára àwọn èèyàn wá get wọn pé àwọn wo leléyìí. Ẹ mọ̀, ẹni tó bá jẹ́ security person, kò sí bó bá ṣe rẹ́ni tó bá rìnrìn àjèjì, afurasí. So wọ́n wá bẹ̀rẹ̀ sí ní study wọ́n, wọ́n observe àwọn observers yẹn, wá wò ó, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní track ẹ̀, wọ́n wá track ẹ̀, wọ́n wá track ẹ̀ dẹnu gbọ́. Ẹni tó track ẹ̀ lọ wá pè mí pé òun ti ń rí o, òun dẹ̀ ń tẹ̀lé lọ báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yèmí Ọmọlúkà ló pè ó lóun ti ń tẹ̀lé lọ o, ó tẹ̀lé, ó wá dé lẹ́bùn kan, mi ò gbọ́kọ̀ lẹ̀ mọ́, ẹ̀rù bẹ̀ sí ní bàbí kó má lọ jẹ́ pọ́n ti rí mú, kó má ti lọ pádànù. Mo pa fóònù mi, kó má lọ track mi. Mo tún tún fóònù yẹn tàn pé ah, kí ló dé? Mo tún fóònù mi tàn. Ìgbà tí máa tún fóònù yẹn tàn, ó ṣàṣe burú, ó wá pè mí, ó lóun ti padà sílùú.
Kí ló ṣẹlẹ̀? Àmì orí ẹ pè mọ́ mi ò. Ó ní tó dùn ún rí, ó lẹ́nu wọn ò lè ròyìn ẹ̀. Kí ló rí? Ó ní tóun rí, ó ló kọjá tóun lè fẹnu sọ sà. Nígbà tá a pàdé, a jọ sọ̀rọ̀, omijé bọ́ lójú mi fún ìran ọmọ Yorùbá. Inú igbó tiẹ̀ ni o, tí inú ẹ̀ ń dùn tó pọ́nlé pé yìí bàbá ẹ̀ filẹ̀ sílẹ̀ fún ẹ, ilẹ̀ tí bàbá ẹ̀ filẹ̀ fún ẹ, àwọn kan ti wà ńbẹ̀, wọ́n ti dá odindi ìlú, wọ́n ti dá sílẹ̀ ńbẹ̀, wọ́n ti gbéyàwó wọn síbẹ̀, wọ́n bímọ, wọ́n tọ́mọ, wọ́n tọ́jú ọmọ níbẹ̀. Ilẹ̀ tí wọ́n ń yọ̀ pé bàbá ẹ̀ filẹ̀ fún ẹ. Àánú yín ṣe mí, Yorùbá. Ṣé rí ẹ̀yin youth, ẹ̀yin ni mo ń bẹ Ọlọ́run ká pàjì tó bá délẹ̀. Mo mọ̀ pé máa jà o, ṣùgbọ́n wù mí kẹ́ ẹ tó lè ríran jà, ká ti pa bàtàbàtà sí yín lára. Àtẹ̀yí tó ń ṣe olóṣèlú yín tó tẹ̀lé olóṣèlú kiri, àtẹ̀lé tó jẹ́ pé yahoo ló ń lé kiri, àtẹ̀lé tó jẹ́ pé cultist ló ń lé kiri, gbogbo yín pátápátá, ó wù mí ká ti bẹ́ orí yín lọ, ká ti pa last card sí yín lára kẹ́ ẹ tó sọjí. Ẹ lè understand tó jẹ́ kó ń ká mi lára. Mi kì í sọ máa lè ọmọ Yorùbá pọ́nbélé ni mí. Anything tó bá ní ṣe pẹ̀lú Yorùbá, ó máa ń ta mi lára. It hurts, ó máa ń gbóná ní lára mi. Mi ò lè rọ́mọ Yorùbá kan máa fi yà jẹ́, ara mi ò ní balẹ̀, ara mi ò ní gbà á. Ṣùgbọ́n àtẹ̀mọ́ yín létí, à ń bẹ̀ yín lójoojúmọ́. Ọ̀tọ̀ ní gbogbo tẹ̀ ń fèsì, ọ̀tọ̀ ní gbogbo ibi tẹ̀ ń kọjú sí. Ẹ wá ṣe ẹlẹ́ẹ̀ jápa. Ṣé jápa ó ran gbogbo wàhálà tó wà níwájú yìí ni? Ibi tẹ̀ ń jápa lọ, irú iṣẹ́ wo ló fi yín ṣe bẹ́ẹ̀? Iṣẹ́ ẹrú, iṣẹ́ ẹ̀gbin, iṣẹ́ ìwọ̀sí. Ẹ̀ ń sá kúrò lórí ilẹ̀, kàkà kẹ́ dúró kẹ́ ja ìjà ilẹ̀ yín, kẹ́ gba òmìnira, ẹ̀ ń sá fi ilẹ̀ yẹn lẹ̀, ẹ̀ ń jápa. Àánú yín ṣe mí. Ibi tí mo sọ fún yín lọ́jọ́ kìíní àná lẹ́kìtì, ta ló mọ̀ bóyá ibẹ̀ ni wọ́n ti jáde wákàtí tó ti wá kó ọba mẹ́ta, bóyá wọ́n nídìí owó, wọn wá rówó, wọ́n jáde pé ẹ jẹ́ ká lọ dọ́gbọ́n díẹ̀ ká tún rówó. Ta ló mọ̀? Agbègbè kan lákòókò ní nǹkan bí ọdún 2 náà sẹ́yìn, mo ké o pé nǹkan báyìí la gbọ́ o, kì í ṣèmi mo sọ́ngbà yẹn, a gbọ́ asọ́jáde. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni ò kà sí. Kí leléyìí sọ ni wọ́n fọ̀rọ̀ mi ṣe. Ẹ wo bó ṣe gbéyàn ní Àkókò area. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé tó bá ní kan ṣe lákòókò, kì í fẹ́ lọ mọ́. Eré ni pápápápápá, ó máa sá lọ ni. Má lòun ò lọ Àkókò kó má bàa jí òun gbé. Ẹ jẹ́rí, màá máa sọ eléyìí. Ìdí tí mo dẹ̀ ṣe jáde, tí mo ṣe sọ̀rọ̀ léyìí ni ẹni jẹ́ wo ẹwọ ẹnu lẹ̀, ẹwọ ẹnu ọkọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo sọ nígbà kan, mo láwọn people plan, wọ́n ti sọ pé àwọn máa ju bọ́ǹbù nílẹ̀ Yorùbá. Wọ́n sọ pé àwọn máa wọ church, àwọn máa pààyàn nílẹ̀ Yorùbá. Wọ́n sọ pé àwọn máa jí ọmọ school gbé nílẹ̀ Yorùbá. Ọdún 2021 ni mo ti sọ gbogbo eléyìí o. Kò sí gbogbo tí mo sọ yìí, kò sí gbogbo ẹ̀ tí ó ti come to pass. Wọ́n ti wọ church, wọ́n ti pààyàn nípakúpa, wọ́n ti ju bọ́ǹbù nílẹ̀ Yorùbá, wọ́n ti wọ school, wọ́n ti jí àwọn ọmọ school gbé. Àwọn ọmọ school tí wọ́n gbé lọ lẹ́kìtì báyìí, 100 million náà ń béèrè tán fẹ́ fi gbà wọ́n sílẹ̀. Ó yẹ kí ìjọba lè gbé sílẹ̀ fún wọn, kán lè rá àwọn ọmọ ọlọ́mọ gbà jáde. Ẹ̀bẹ̀ tá a máa wá bẹ Ọlọ́run níta, àwọn ọmọ yóò mọ kankan, àwọn ọmọ yóò ń ṣe ẹlẹ́ṣẹ̀, àwọn kọ́lẹ̀ ẹlẹ́ṣẹ̀, they are innocent. Ká máa bẹ Ọlọ́run ká má pa kankan nínú àwọn ọmọ wọ̀nyí. I will keep on telling you this. Fúlàní sọ fún yín báwọn lórí Nàìjíríà, ilẹ̀ tọ́lọ́run jogún fún yín, wọ́n láwọn fẹ́ gbà á. Ẹ̀yin kọ́wọ́ lẹ́rán, ẹ̀ ń wòran. Party lọmọ Yorùbá sí pẹ̀lú bí kan ṣe nira, ọmọ Yorùbá sì ń ṣe party. Ẹlòmíín sì lọ yáwó lápò, sì fi wá ṣe party. Yorùbá ò irú ẹ̀yà wo ni mo yà sí ìtòlú Ọlọ́run? Party, party upon party, party after party. Yorùbá ẹgbọ́n sọ̀rọ̀.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.